Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé mọ̀ tó kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn. Hey! Mr. Ọlámáìkí tún ti dé o, wọ́n tún ti gbé research ńlá dé. Fọ́nrán kan ń bẹ ń bì tí mo fẹ́ fi hàn gbogbo ẹ̀yin èèyàn wa níbi tí Mr. Ọlámáìkí tún ti tú àṣírí ńlá nípa àwọn Fúlàní. Ṣe rí fídíò eléyìí, ó tún yàtọ̀. Mr. Ọlámáìkí tún ti ṣe kíni, àṣírí tún ti tú, àṣírí àwọn Fúlàní ó tún ti tú. Ìyẹn ni pé àwọn àṣírí kan tẹ́ ẹ̀ tó ti gbọ́ tẹ́lẹ̀. Mr. Ọlámáìkí wá gbìyànjú, wọ́n ṣe àwọn àfiwé kan tó jẹ́ pé tẹ́yìn kan bá wo fídíò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ mọ̀ wípé fídíò tó lágbára ni. Àṣírí ńlá sì tó ti tú nípa àwọn Fúlàní. Kì í wá ṣe nípa àwọn Fúlàní nìkan, ó tú nípa gbogbo àwọn olóṣèlú. Ọgbọ́n wo náà ń lò? Plan wo làwọn Fúlàní, plan wo náà ní? Ṣán ti wọ̀lú Èkó àbọ̀n tí ìwọ̀lú Èkó? Ṣe hàn pé à ń sọ àwọn kan ní irọ́ ni kìnìkan kìnìkan. Ẹ wo fídíò yìí lágbára. Ibi táwọn Fúlàní wà lẹ́kọ̀ọ́, bọ́n ṣe wọ̀lú Èkó, bọ́n ṣe ṣe gbogbo ẹ̀, ó wà nù fídíò tẹ́ fẹ́ wò yìí. Àṣírí àwọn Fúlàní ó tún ti tú. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wá ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin tó yẹ pé gbà àkọ́kọ́ rí tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì Àràbà, mo kí ẹ̀yin náà, mo kí yín káàbọ̀, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ kì í fi ìkànnì yìí tẹ́ ẹ̀ kì í fi ṣeré, mo kí gbogbo yín káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, ẹ mọ́ gbàgbé kẹ́ ẹ tẹ subscribe button lọ́wọ́ iwájú ẹ̀ báyìí, ti rí subscribe button yẹn tẹ̀. Tẹ́ bá tẹ subscribe button yẹn tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ iwájú ẹ̀ báyìí, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ni ó mọ ta yín lólobó lóòrèkóòrè tá a bá fi fídíò tuntun sórí ìkànnì yìí tàbí tá a bá wà lórí live show wa. Ẹ mi ìwà fẹ́ gbà wá lákòókò, ẹ jẹ́ ń pe Mr. Ọlámáìkí wọlé kí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn àṣírí ńláńlá nípa àwọn Fúlàní darandaran, nípa àwọn Boko Haram àtàwọn olóṣèlú kan. Ẹ wo fídíò yìí, ṣe kí ni, ó kún fọ́fọ́. Mr. Ọlámáìkí, ó yá.
Ṣe rí àwọn awuyewuye kan ń lọ, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí ò ń ṣe nǹkan tuntun, nǹkan tá a ti ń sọ tipẹ́ ni, tí gbogbo èèyàn ti ń sọ bí ọdún 2, ọdún 3 sẹ́yìn ni. Àmọ́ dàbí pé ọ̀rọ̀ yẹn ń jáde lemọ́lemọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó gbalẹ̀ lọ́dún tó kọjá, àmọ́ lẹ́nujọ́ mẹ́ta ọ̀rọ̀ yẹn tún ń le sí wípé àwọn ará bí wọ́n ti pọ̀ káàkiri, wípé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí attack, wọ́n fẹ́ máa ṣe ọṣẹ́. Ẹ jẹ́ ń pe àkíyèsí yín sí kinní kan. After tí wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n, tí wọ́n ṣí ọgbà ẹ̀wọ̀n eléyìí tó ń pè ní ṣé Kùjẹ́, Kùjẹ́, Kújẹ́, gbogbo orúkọ tó wù kán mọ́ pé, ńgbà tán ti lọ bẹ̀, tán ti ṣí kalẹ̀, tán ti kó àwọn èèyàn wọn jáde. Ṣé mọ̀ pé a sọ fún yín pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ogun ni, wọ́n lọ múra wá ni. Àwọn ohun èròjà ogun wọn tó kù tí wọ́n nílò tí wọ́n tì mọ́lé, òun ni wọ́n sọ fún wọn bí wọ́n ṣe lọ kó wọn jáde, pé kán lọ kó wọn jáde. Wọ́n ní rọ́là ń pa pé ká gbẹ́nu sọ̀hún. Ẹ wá wo àtìgbà tí wọ́n ti lọ fọ́ ọgbà ẹ̀wọ̀n yẹn, ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ẹ wo bó ṣe le lemọ́lemọ́ sí i, ẹ wo ọgbọ́n àti ọ̀nà tí wọ́n ń gbà ṣe ọṣẹ́, ẹ wo bó ṣe tún change, bó ṣe sáré yàtọ̀ láàrin yẹn. Tẹ bá wá ń gbàbẹ̀ yẹn wò lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé wọ́n ń ṣe àwọn attack kan. Bọ́dẹ̀ ṣe ń ṣe àwọn attack yẹn, wọ́n plan ẹ̀, wọ́n dẹ̀ strategize tó jẹ́ pé lẹ́ẹ̀kan náà, lákòókò kan náà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe ọṣẹ́ níbi ọ̀tọ̀ọ̀tọ̀ bíi mẹ́rin àbí márùn-ún lẹ́ẹ̀kan náà. Gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, gẹ́gẹ́ bí ohun tí a sọ fún mi, strategy tí wọ́n fẹ́ máa lò nísìn ni wípé tí wọ́n bá tiẹ̀ ní wọ́n fẹ́ kó àwọn ọmọ ológun dìde àbí wọ́n fẹ́ kó ọlọ́pàá dìde pé kí wọ́n lọ kojú wọn, wọ́n fẹ́ kí wọ́n pín àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá yẹn yẹ́lẹyẹ̀lẹ so that wọ́n ní lè wá in bunch, wọ́n ní lè kó battalion wá fèsì wọn lójú kan, wọ́n máa pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Meanwhile, wọ́n ti strategize débi wípé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe ọṣẹ́, wọ́n máa ti pín àwọn kan lára wọn sí ọ̀nà tí wọ́n máa máa sọ ìgbà tí àwọn ológun àbí àwọn ọlọ́pàá bá ń kóra wọn bọ̀. Àtòjú ọ̀nà ni wọ́n á ti máa attack wọn gan kí wọ́n tó dé ibi tí wọ́n ní wọ́n ń lọ yẹn, wípé bóyá wọ́n fẹ́ lọ gba àwọn èèyàn lẹ̀ àbí wọ́n fẹ́ lọ dẹ́kun ìwà ìbàjẹ́ tí àwọn bá ń wù níbi tí àwọn ti ń hùwà. Ara strategy wọn tí wọ́n gbé kalẹ̀ nìyẹn. Àmì èyí tó ṣe kókó tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ lẹ́nujọ́ mẹ́ta pé ẹ fojú sí ìpínlẹ̀ Èkó.
Ẹ fojú sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ fojú sí ìpínlẹ̀ Ògùn, ẹ fojú sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ mo láǹfààní láti sọ fún wa lénìí, ẹ má fojú sí gbogbo ibi tí wọ́n sọ yẹn nìkan o. Ṣe rí gbogbo ibi tó jẹ́ pé à ń kà pé ó jẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ní kẹ́ concentrate lé at the same time, because ìgbà tán bá máa jáde, tán bá máa strike, wọ́n máa strike gbogbo àwọn state yẹn at the same time ni. At the same time wọ́n máa strike gbogbo àwọn state yẹn. Wọ́n ní fìkan lẹ̀ lọ bẹ̀rẹ̀ ń bìkan o. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Wọ́n ti rí i pé àwọn ò lè dédé penetrate l'Ékòó nítorí pé security tight, and the logic now is the attack might happen, it might start from Ogun State. The attack might start from Ogun State and Oyo State, àwọn ibi tó súnmọ́ Èkó, tó jẹ́ pé ìgbà tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀, tó bá ní agbára, tó bá ní àwọn ọmọ ogun tí wọ́n ti kó sí Èkó láti secure Èkó, wọ́n máa call for reinforcement, because attention máa lọ síbẹ̀ pé òkè, wọ́n ti ń attack Ògùn, wọ́n ti ń attack Ọ̀yọ́, wọ́n ti ń attack àwọn ibi tó súnmọ́ Èkó dáadáa. So tán bá ní kí wọ́n reinforce àwọn tó fẹ́ protect àwọn state tá à ń darúkọ yẹn, ṣé mọ̀ pé Èkó ló máa súnmọ́? Èkó náà ni wọ́n máa fẹ́ ní kí wọ́n kàn sí pé ara àwọn tán ti kó síbẹ̀ tí wọ́n ń protect bẹ̀, kán sọ pé kán darí wá, kán wá ran àwọn tí ó ń face attack ní state wọn lọ́wọ́. Ṣẹ́rí, by the time tí àwọn tèkó yẹn bá ń gbéra wípé àwọn ń bọ̀ wá join forces pẹ̀lú àwọn tí wọ́n ń attack ní Ọ̀yọ́ àti Ògùn, àtọjú ọ̀nà express ni wọ́n ti máa máa attack wọn bọ̀. Then wọ́n máa bẹ̀rẹ̀ attack ní Lagos State immediately tó bá ti rí i pé wọ́n ti pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Ara strategy wọn tí wọ́n ṣe kalẹ̀ tí wọ́n fẹ́ lò nìyẹn. So gbogbo ìpínlẹ̀ tó wà ní ilẹ̀ Yorùbá tá à ń kà pátápátá wípé àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ti strategize. Ó dàbí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ní ààrẹ Gani Adams jáde pé wọ́n sọ̀rọ̀ kan. Tẹ bá dẹ̀ lọ wo ìròyìn dáadáa, tẹ bá lọ sórí ẹ̀rọ ayélujára, ẹ lọ wo àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Ògùn State tó fi síta. Ó sọ wípé irọ́ lọ̀rọ̀ yẹn, pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ó ní wọ́n ń pa irọ́ ni. Àmọ́ nǹkan tẹ́mi fẹ́ pè yín ṣàkíyèsí ni pé ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ló ṣe rí o. Kí Ìbà Gani Adams tó jáde kan tó wá sọ pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ nínú igbó àmọ́ ti yíbì kan ká, ó ní ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti ń sọ ọ̀rọ̀ yẹn. Ìbà Gani Adams kàn jáde láti wá confirm pé àwọn náà confirm ọ̀rọ̀, pé àwọn náà rí bẹ́ẹ̀, àbáwọn ní intelligence tó sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé Ìbà Gani Adams ló kọ́kọ́ jáde tó wá sọ. Ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ló ti ń sọ sẹ́yìn tipẹ́tipẹ́ pé àwọn èèyàn wọn wà nínú igbó, wọn ti sá pamọ́. They are just waiting for the last call wípé ẹ jáde, ẹ jáde, ẹ attack. Wọ́n dẹ̀ gbọ́n, wọ́n ti rí the way tí wọ́n ṣe ń try àti protect Lagos àti irú security tí wọ́n ń fún Lagos, and their new strategy is ni pé àwọn máa divert attention everybody. Nígbà tí wọ́n bá attack ní Ọ̀yọ́, tí wọ́n attack ní Ògùn, tí agbára ọlọ́pàá àtàwọn sójà ò bá ka mọ́, wọ́n máa ní kí àwọn tó wà l'Ékòó lára wọn, tí ò bá ṣe gbogbo wọn, wọ́n á ní kán wá join forces pẹ̀lú wọn láti lè lọ ràn wọ́n lọ́wọ́, kán lè kápá nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tí àwọn yẹn bá ń move láti lọ help níbi tí wọ́n rò pé wàhálà concentrate sí, pé káwọn lọ panel, wọ́n máa bẹ̀rẹ̀ attack nínú Èkó immediately. Wọ́n máa bẹ̀rẹ̀ attack nínú Èkó. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ wọ Èkó, wọn wọ Èkó kọ́ ló wà lẹ̀. Wọ́n ti wà l'Ékòó. Kí anybody má tanra wọn pé wọ́n fẹ́ wọ Èkó. Ṣe rí gbogbo àwọn tí wọ́n fẹ́ wọlé tí wọ́n ń gbámú yẹn lójú ọ̀nà, both ní Ògùn àti Èkó yẹn, ara àwọn tó sì ń bọ̀ tí wọ́n ń gbámú ni wọ́n ń gbámú yẹn bọ̀. Àwọn tó máa wà nulẹ̀, wọ́n ti wà nulẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wà nulẹ̀, wọ́n ti wà nulẹ̀ tipẹ́tipẹ́. Tẹ́mi bá ń ṣàlàyé ọ̀rọ̀, mo máa ń padà tọ́ka sí fọ́nrán kan tí àwọn èèyàn kan tán ti ṣe bí ọdún 2 sẹ́yìn, níbi tí ọmọ Fúlàní kan ti pè wọlé tó sọ pé òun tú àṣírí. Ọ̀pọ̀lọpọ̀ lè má believe nǹkan tí ọ̀gbẹ́ni yẹn ń sọ nínú fọ́nrán yẹn, but I will always take you back to that audio. Ẹ padà, ẹ lọ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn sọ nínú àwọn fọ́nrán yẹn. Ẹ gbọ́ gbogbo àṣírí tó tún bẹ́ẹ̀ àti gbogbo nǹkan tó sọ. Tẹ́ ẹ bá farabalẹ̀, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ padà wá sọ fún mi pé gbogbo nǹkan tó sọ nínú audio yẹn níjọ́ yẹn, wípé èwo nínú ẹ̀ ni ò tí ì ṣẹlẹ̀, èwo nínú ẹ̀ ni ò tí ì ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ tí ì gbọ́ àbí tẹ́ ẹ̀ tí ì rí. Èyí tí ò wá tí ì ṣẹlẹ̀ ń bẹ̀.
Ó ní mò ń sọ fún yín nísìnyí pé wọ́n máa strategize and they will carry out a random attack simultaneously ní ilẹ̀ Yorùbá. Ó wà lára ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ nínú audio tó sọ nígbà yẹn. And as I'm talking to you now, I'm telling you right now, somebody confirm it to me wípé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tí wọ́n fẹ́ ṣe gangan gangan nìyẹn. Wọ́n fẹ́ divert attention everybody because wọ́n ti ní belief wípé right now everybody believe pé Èkó nílé agbára Yorùbá, àbí pé Èkó kò wà, kò ṣe penetrate. Ẹ rántí pé ńgbà kan bí ọdún 2 sẹ́yìn, nígbà tí ọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí le tó ń le, mo ṣe fọ́nrán kan bí tí mo ti sọ ọ̀rọ̀ kan nípa wípé ṣé a mọ ìdí tí wọ́n ṣe máa ń pa òwe kan táwọn èèyàn máa sọ pé "Beware of greed gift." Ẹ̀yin tí ẹ bá ti ń follow mi tipẹ́tipẹ́ bí ọdún 2 3 sẹ́yìn, ẹ máa rántí ìtàn tí mò ń sọ yìí. Ìgbà yẹn ni àwọn karambà níwọ̀nwọ̀nyí, àwọn Haúsá Fúlàní wọ̀nwọ̀nyí ni wọ́n sọ pé àwọn ò ní kó tòmẹ́tò wá sílẹ̀ Yorùbá mọ́. Wọ́n láwọn ò ní tàrẹsì nílẹ̀ Yorùbá mọ́, àwọn ò ní kó màálù wá mọ́. Nígbà yẹn lọ́hùn, tá a jáde, tá à ń sọ fún àwọn èèyàn wa pé ẹ má worry tán bá láwọn ò ní kó wá. Àmọ́ ìgbà tí wọ́n dán wò láàrin bíi ijọ́ 2 3, tí wọ́n rí i pé kò sí nǹkan tó kan ọmọ Yorùbá àrán wọn, oúnjẹ wọn kọ́ là ń dúró dè láti survive àbí láti jẹun. Àwọn ni wọ́n wá sórí ilẹ̀ wa tí wọ́n wá strategize systematically. Wọ́n jẹ́ káwọn èèyàn wá lè dáko, wọ́n jẹ́ kán lè gbin tòmátì, kí wọ́n gbin ẹ̀fọ́, kí wọ́n lọ máa gbin iṣu bọ́n ṣe máa ń ṣe látàyè jọ̀hún wá, débi tí a ó lè máa kó àwọn oúnjẹ tiwa, nǹkan tiwa tá a ṣe fúnra wa jáde fún àwọn èèyàn wa láti máa rà, láti máa jẹ. Àwọn ni wọ́n strategize tí wọ́n lé àwọn èèyàn wa kúrò nínú oko. Wọ́n wá ń kó ọjà titi wọn tí àwọn ṣe, wọ́n ń kó wá fún wa. Wọ́n wá jẹ́ ká develop taste fún nǹkan tí ò dáa táwọn ń kó wá, nǹkan tó jẹ́ pé chemical ni wọ́n fi ń gbin gbogbo ẹ̀. Kò dàbí èyí tí àwọn baba ńlá baba wa tán máa ń gbìn, tó máa ń grow naturally. Nǹkan táwọn ń kó wá tán ń tà fún wa, tá à ń sọ pé òun ló dáa jù, òun la like jù, ọ̀pọ̀lọpọ̀ wa torí pé ó tóbi. Irú ẹ̀ náà náà ń ṣe nílùú òyìnbó. Tẹ bá rí chicken ìlú òyìnbó, tẹ bá rí ẹsẹ̀ ẹran àbí nǹkan kan, àwọn turkey, ẹ máa rí tó máa ṣe pàlàbà, tó máa tóbi. Ẹ lọ wádìí pé kí ló dé, báwo ló ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ẹ máa wá discover pé wọ́n ń gún àwọn nǹkan ọ̀sìn yẹn, wọ́n ń gún wọn lábẹ́rẹ́ steroid. Steroid tí àwọn tó máa ń gbé weight àtàwọn tó ń ja wrestling, àwọn body builder tó máa ń lò, tó máa ń jẹ́ kí muscle wọn kó build, òní wọ́n ń fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀sìn tí wọ́n ń tà ní Amẹ́ríkà àti ní UK. Òun ló máa ń jẹ́ kí àwọn ẹran wọn kó máa tóbi, tó máa dàbí pé ó yàtọ̀ sí titi wa, because wọ́n máa ń fún wọn lábẹ́rẹ́ kán lè tóbi. Ara oúnjẹ tó ń fún wọn gan, wọ́n ń fi steroid sínú ẹ̀. So irú àwọn àgbélẹ̀rọ nǹkan báyìí, òun ni àwọn Fúlàní wọ̀nyí, àwọn Haúsá wọ̀nyí, òun làwọn kọ̀ọ̀kan nu wọn náà ni wọ́n já ọgbọ́n ẹ̀ ni wọ́n máa ń lò, tí wọ́n wá kó nǹkan wá fún yín, wá dàbí pé nǹkan yẹn ó tóbi ju titi yín lọ, ó dáa ju ti yín lọ. Gbogbo wa máa wá ranjú mọ́. Ṣe mọ̀ pé téèyàn bá ti ń jẹ nǹkan, tẹ́ bá ti ń jẹ nǹkan tó bá ti pẹ́, ẹ máa develop taste fún nǹkan yẹn, ló máa máa wù yín, nǹkan mi ò ní wù yín mọ́. Even nǹkan míì tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ máa ń jẹ tó máa ń dùn, kò ní dùn lẹ́nu yín mọ́ because ẹ ti lose taste yẹn, ẹ ti replace ẹ̀ pẹ̀lú taste míì. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ẹ wo, for example, ẹ wo gbogbo wa tí wọ́n bí ní ilẹ̀ Yorùbá, tá a dàgbà sílẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo oúnjẹ tá a mọ̀ jẹ, ilẹ̀ Yorùbá ni wọ́n ti fi kọ́ wa. Ẹ wá wò wá tá a bá dé òkè òkun, ẹ wo àwọn ọmọ wa tá à ń bí. Kò sí bá a ṣe lè kọ́ wọn ní oúnjẹ wa tó, wọ́n máa develop taste fún oúnjẹ òkè òkun tá à ń gbé, ìlú òyìnbó tá à ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa gan wọn ní lè jẹ oúnjẹ wa. Kò sí bá a ṣe kọ́ wọn tó. Tá a bá kọ́ wọn lé tán bá ń jẹ, tó bá yá, tó bá ti di pé wọ́n ń lọ school, wọ́n dé school tán ti ń fún wọn lóúnjẹ ní school, ó lè dáàrin kan wọ́n á sọ fún wa pé oúnjẹ tá à ń fáwọn lé yẹn, wọn like ẹ̀ mọ́. Àwa di pé oúnjẹ òkè òkun yẹn, wọ́n ti develop taste fún oúnjẹ òyìnbó, òun ló máa máa wù wọ́n jẹ ní gbogbo ìgbà. Irú nǹkan tí Haúsá ṣe fún wa nìyẹn. Wọ́n lé àwọn èèyàn wa nínú oko, wọ́n jẹ́ ká ní nǹkan ọ̀gbìn tá a lè máa kó jáde tà mọ́. Ńgbà tí ò sẹ́ni tó fẹ́ lọ sóko mọ́, tẹ́rù ń ba gbogbo èèyàn, wọ́n wá kó tiwọn jáde lọ́pọ̀ yanturu tí wọ́n ti fi kẹ́míkà sí tó tóbi. Àwa náà wàá máa pọn lé pé ah, tòmátò Haúsá yẹn ló dáa, olówù mí, ẹ iṣu Haúsá yẹn, àtẹ bá rí iṣu Àbújá. Meanwhile, The same iṣu tẹ́ ń pè ní iṣu Àbújá yẹn, ìmíì nínú wọn, ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó. Wọ́n kàn kó, wọ́n lọ kó sínú mọ́tò, wọ́n kàn kó dé, wọ́n sọ fún yín pé iṣu Àbújá, wọ́n sọ fún yín pé iṣu Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ máa rà á nítorí pé wọ́n sọ pé iṣu Àbújá. Mr. Jack Olúṣọlá, ẹ ṣé gan, thank you. Mo rí yín bẹ́ẹ̀. Wọ́n á kó wá, wọ́n á ní iṣu Àbújá. Inú wa máa wá dùn, á máa rà á pé iṣu Àbújá. Meanwhile, tẹ́ bá lọ wádìí, ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀, orí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn náà ti ṣe. Ìgbà tí àwa wà ní school, àwọn tó bá jẹ́ mate mi tá a jọ lọ school ní Ìlọrin ní Kwara State, wọ́n lè confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Lẹ́yìn school wa ní Maraba, odò kan wà ń bẹ̀, ó dà pé odò alálùbọ́sà la máa ń pe odò yẹn. Àwọn mọ́là yẹn dé, wọ́n dáko síbi etí odò yẹn. Omi odò yẹn dọ̀tí báyìí, kódà ńgbà míì gan àti tẹsẹ̀ bọnú ẹ̀ kọjá lè máa bà yín lẹ́rù. Náà nǹkan ọ̀gbìn ni, ẹni omi lèèyàn lè fi ṣe nǹkan ọ̀gbìn kó fi dàgbà. Omi odò yẹn làwọn mọ́là iná máa bù sí nǹkan ọ̀gbìn tí wọ́n gbìn sí etí odò yẹn. Wọ́n máa bù tán, máa wẹ̀ tẹ̀. Wọ́n á gbìn ìrèké, wọ́n ń gbìn tòmátò, wọ́n oríṣiríṣi nǹkan náà máa gbìn síbẹ̀. Ojú wa náà ṣe máa gbìn. Within a very short period of time, gbogbo kìíní yẹn máa ti ó máa ti tó harvest, á ti tó kórè. Wọ́n máa kórè ẹ̀ níbẹ̀ yẹn. Orí ilẹ̀ wa ń bẹ̀ yẹn ni o. Ilẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín o. Nínú Ìlọrin náà ti gbìn, náà ti ṣe gbogbo ẹ̀ o. Bọ̀tán bá kó gbogbo kinní yẹn, wọ́n á wá kó omi odò yẹn náà máa fi sàn, odò alálùbọ́sà yẹn náà máa fi sàn. Wọ́n á wá kó sí wheelbarrow, wọ́n á wá tì lọ sí, wọ́n ń pè bìkan ní Maraba. Ìmí inú wọn, wọ́n máa kó sínú basket, wọ́n máa kó lọ ọjà. Tó bá dé ọjà, nǹkan tó máa sọ fáwọn èèyàn ní pé tòmátò tán kó wá láti ilẹ̀ Haúsá. Wọ́n ń gbin carrot náà àti rèké. Wọ́n nílẹ̀ Haúsá ni wọ́n ti kó gbogbo ẹ̀ wá. Àwọn èèyàn á dẹ̀ máa rà pé ilẹ̀ Haúsá náà ti kó wá. Meanwhile, orí ilẹ̀ wa ń bẹ̀ yẹn, lẹ́yìn school wa, òun náà ti gbin kinní yẹn tí wọ́n ti ṣèkórè ẹ̀ tán kó lọ sínú ọjà. Eléyìí tẹ́mi ń sọ, nǹkan tí mo mọ̀ ni tó dá mi lójú. Àwọn tá a bá jọ lọ school tán jẹ́ mate mi, tán bá wà lórí ètò ńsìn, wọ́n lè confirm nǹkan tí mò ń sọ yìí. Àwa gan gbà yẹn, a máa ń bọ́ síbẹ̀ tá a máa ń rà rèké lọ́wọ́ wọn lẹ́yìn school, torí wọ́n máa tà á fún wa, ó máa wà cheaper than ká ṣẹ̀ṣẹ̀ wá lọ rà á ní ìgboro àbí nínú ọjà, since tó ṣe é pé ibi oko wọn bẹ̀ yẹn láti lọ bá wọn, wọ́n máa gé fún wa ní. So iye tá a máa san, ó máa cheap gan. A máa ń rà á gan dáadáa gbà yẹn. So kí ni mo fẹ́ fàyọ? Wọ́n develop gbogbo kínní nítorí pé wọ́n ti plan, wọ́n ti strategize gbogbo kínní tipẹ́. Àwa làwa ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àwa la jòkó tẹtẹrẹ, àwa là ń finú kan àti ọkàn kan tá a fi ń bá gbogbo wọn ṣe, tá a ronú àbí lérò wípé bóyá wọ́n fẹ́ ṣeṣẹ́ láabi fún wa àbí wọ́n lè ṣe nǹkan tó máa pa wá lára. Wọ́n ti wá ṣe kinní yẹn, ó ti gbilẹ̀, ó ti wọ̀ wá lára dáadáa. Wọ́n ti succeed pẹ̀lú gbogbo kinní yẹn. Bọ̀ ìtàn tí mò ń sọ yẹn, mo wá ń sọ ìtàn yẹn gbà yẹn, mo ní ẹ jẹ́ kán máa kó tòmátì wọn lọ, ẹ jẹ́ kán máa kó màálù wọn lọ, ẹ jẹ́ kán máa kó gbogbo nǹkan tán láwọn ń tà fún wa, pàápàá jùlọ nǹkan jíjẹ, ẹ jẹ́ kán máa kó lọ. Mo ní tán bá kó padà wá, ẹ má jẹ́ ká gbà lọ́wọ́ wọn, ẹ má jẹ́ ká rà á. Mo wá sọ ìtàn yẹn, mo ní ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń gbọ́ tí àwọn èèyàn máa ń sọ èdè ọ̀rọ̀ yẹn lóyìnbó wípé "Beware of greed gift." Mo wá sọ ìtàn tí èmi mọ̀ tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn, mo sọ fún wa níjọ́ yẹn. Ìgbà tí mo sọ ìtàn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pè mí, ọ̀pọ̀lọpọ̀ ló ń pàtẹ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé, "Ah, ibo ni mo ti rí irú ìtàn yìí?" Pé ó dẹ̀ bá ọ̀rọ̀ yẹn, ó bá lọ, ó dẹ̀ bá mu. Kí ni ìtàn tí mò ń sọ? Mo sọ ìtàn yẹn nípa ogun tó ṣẹlẹ̀ láàrin àwọn láyé ìgbà yẹn, láàrin àwọn Gíríìkì àti àwọn ọ̀tá wọn tí wọ́n ní wọ́n ń bá jà. Wọ́n ní wọ́n wá ń ja ogun yẹn, ogun yẹn wá lágbára, ogun yẹn fẹjú tó tó. Wọ́n ti jà for many days, wọ́n ti fa wàhálà yẹn for many days, ó ti ń lọ sí months. Òǹkálukú ti lose èèyàn, both sides ni wọ́n ti lose èèyàn. Àwọn tapá ọ̀tún ti lose èèyàn, àwọn tapá òsì ti lose èèyàn. Àwọn ọmọ ogun Gíríìkì, bí wọ́n ṣe láwọn lágbára tó, wọn ò ríbi ṣẹ́gun àwọn tí wọ́n ń bá jà. Kí ni ìdí tí wọ́n fi ríbi ṣẹ́gun? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa wàhálà? Ìdí ni wípé wọ́n lọ kó ogun bá àwọn yẹn nílùú tiwọn ni.
Bọ̀ṣẹ̀ wá rí ìlú tiwọn tí wọ́n ti lọ kó ogun bá wọn yẹn, àwọn mọ odi yí ìlú wọn ká, wọ́n mọ odi yí agbègbè wọn ká. Ẹnu ọ̀nà kan ṣoṣo dẹ̀ ló wọbẹ̀, géètì ńláńlá onípákó ni. Wọ́n ti fi irin tì lẹ́yìn, wọ́n ti tì ní gbogbo ọ̀nà. Tí wọ́n bá ṣí fún ẹ, ò lè wọlé. Kò sí bóyá fẹ́ force ara ẹ wọlé. Meanwhile, lórí òkè, wọ́n tún ní àwọn tó ń ta ọfà àtàwọn tó kó ìbọn, tó kó gbogbo nǹkan dání. So ìwọ tó bá ń bọ̀ tó ló fẹ́ attack, ó fẹ́ fọ́ géètì yẹn wọlé, ọfà àti ìbọn àti àwọn àdó olóró òun náà máa fi pàdé ẹ̀ lọ́nà. So àwọn Greek, wọ́n ti wá lo gbogbo ọgbọ́n tán mọ̀. Wọ́n ti gbé kẹ̀kẹ́ wá tán, ti fi fa oríṣiríṣi nǹkan ńláńlá wá láti máa jàn mọ́lẹ́kùn yẹn láti já. Wọn rí já. Wọ́n wá jàjà yẹn títí tí ó wá sú wọn. Ìgbà tó ti wọ́n ti jà tó ti rẹ́ ń kálukú, ọgbọ́n kan wá wá sí kan sórí ẹnìkan nínú àwọn ọ̀gá ogun wọn. Ó wá sọ fún wọn ní, "Ẹ wá, ẹ máa bọ̀, ẹ já pé bíríkótó, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àṣírí, ẹ má pariwo síta." Ó wá sọ fún wọn ní, "A lè rí bí ìwọ o, a lè rí bí ìjà, àmọ́ ẹ jẹ́ ká dá ọgbọ́n kan o. Ọgbọ́n kan sọ sí mi lọ́kàn." Ọgbọ́n tó wá ní káwọn dá ní pé, ó ní, "Ẹ jẹ́ ká mú àwọn ọkọ̀ ojú omi tá a wọ̀ wá bí ìta fi gbéra wa wá yìí. A nídìí àwọn pákó, gbogbo àwọn pákó tán fi ṣe ọkọ̀ ojú omi yẹn, ẹ jẹ́ ká fọ́ sí wẹ́wẹ́, ẹ jẹ́ ká fọ́ sí wẹ́wẹ́." Ìgbà tí wọ́n wá fọ́ sí wẹ́wẹ́, ó wá ní, "Ẹ jẹ́ ká fi kan ẹṣin onípákó." Ẹṣin onípákó tí wọ́n wá kàn yẹn, wọ́n ṣe ihò sínú ẹ̀ tó gba èèyàn, ihò wà nínú ẹ̀ tó gba èèyàn. Ìgbà tí wọ́n ṣe ẹṣin yẹn, wọ́n fi pákó ṣe táyà, wọ́n fi ṣe nǹkan tó máa fi tì í wọlé, wọ́n fi ṣe sí i. Wọ́n wá kan pákó yẹn, wọ́n ṣe àyè sínú ẹ̀ tó gba àwọn èèyàn táwọn èèyàn lè sá pamọ́ sínú ẹ̀. Ó wá sọ fún wọn ní, "A máa dúró tílẹ̀ bá ti ṣú, tílẹ̀ bá ti ṣú, a máa ti kíní lọ sí ẹnu ọ̀nà wọn, a máa ti kó sínú ẹ̀. Àwọn kan lára wa, wọ́n á wá ti kíní lọ sí ẹnu ọ̀nà wọn, wọ́n á wá filẹ̀ síbẹ̀. Àmọ́ gbogbo wa, a máa dákẹ́, a máa wà ní ìdákẹ́rọ́rọ́ tí wọ́n ò ní mọ̀ pé èèyàn wà nínú ẹ̀. Nígbà tílẹ̀ bá mọ́ tán bá rí, wọ́n máa rò pé a ti sá lọ fún ogun, wọ́n máa rò pé ẹ̀rù ti bà wá. Á wá dàbí ìgbà tó jẹ́ pé kíní pákó ẹṣin tá a kàn yìí, a fi ṣe nǹkan ọ̀tọ̀ rẹ láti sọ pé tọ̀, ìjà ti parí o, àjagun mọ́." Ó wá já sí pé àwọn fúnra ara wọn, wọ́n wá fọwọ́ ara wọn, wọ́n á fi ti ẹṣin yìí wọlé. Léyìí tó já sí pé a nílò agbára, a nílò ìjà, ọgbọ́n la máa lò tá a máa fi wọnú ilé. Ṣebí a fẹ́ wọlé pẹ̀lú agídí ló jẹ́ kán máa pàdé wa lẹ́nu ọ̀nà tó ń pa wá. Ó yẹ jẹ́ ká lo ọgbọ́n, káwọn fúnra ara wọn kán fọwọ́ ara wọn ṣe kíni, kán fi tì wá wọlé. Wọ́n wá mú, wọ́n wá kan ẹṣin yẹn, wọ́n design ẹ̀, wọ́n wá ṣe táyà sí, wọ́n wá ti ẹṣin yẹn lóru, wọ́n wá ti ẹṣin yẹn, wọ́n tì sí ẹnu ọ̀nà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti kó sínú ẹṣin yẹn nínú ihò àwọn bíi yàrá tán ti ṣe sínú ẹṣin yẹn. Ó tóbi ńláńlá gìrìwò ni. So ìgbà tílẹ̀ wá mọ́, àwọn ọ̀tá wọn, wọ́n wá, wọ́n jí, wọ́n wò ta, wọ́n rí gbogbo ọkọ̀ ojú omi wọn mọ́, wọ́n rí èèyàn kankan nu wọn mọ́. Wọ́n wá ń pariwo pé àwọn ti jagun ṣẹ́gun o, àwọn ọ̀tá àwọn ti sá lọ o. Kódà ìgbà tí wọ́n tún sá lọ gan, wọ́n gbé ẹ̀bùn kan kalẹ̀ fáwọn láti jẹ́ kọ́ àwọn mọ̀ pé ìjà ti parí. Àwọn ọ̀gágun wọn wá sọ fún wọn pé, "Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ó yá, ẹ ti ẹṣin pákó tí wọ́n kàn yẹn, ẹ ti wọlé fún wa, ẹ ti wọlé fún wa." Àwọn fúnra wọn wá fọwọ́ ara wọn ṣílẹ̀kùn, wọ́n wá ti ẹṣin yẹn wọlé fúnra ara wọn, wọ́n ti wọlé sínú ìlú wọn. Ìloro tí wọ́n ṣe tán fi dáàbò bora wọn, fúnra ara wọn náà fọwọ́ ara wọn sí. Nígbà tí àwọn tó ń bá wọn jà lo ọgbọ́n fún wọn, táwọn ò dẹ̀ mọ̀ pé wọ́n lo ọgbọ́n ni, wọ́n wá fúnra ara wọn fọwọ́ ara wọn, wọ́n fi ṣe kíni, wọ́n ti ẹṣin yẹn wọlé. Wọ́n mọ̀ pé àwọn ọ̀tá wọn ló sá pamọ́ sínú ẹṣin táwọn ti wọlé. Ìgbà tán wá ti wọlé, wọ́n wá tilẹ̀kùn yẹn padà. Inú wọn wá ń dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀ pé à, gbogbo àwọn ọ̀tá àwọn ti sá lọ o, wọ́n ti kó ọkọ̀ ojú omi wọn, wọ́n ti sá lọ. Wọ́n mọ̀ pé ọkọ̀ ojú omi yẹn ni wọ́n fọ́ sí wẹ́wẹ́ tí wọ́n fi pákó ẹ̀kan ẹṣin, wọ́n wá sá pamọ́ sínú ẹ̀, wọ́n wá gbélẹ̀. Òun làwọn fúnra ara wọn fọwọ́ ara wọn ti wọlé. Wọ́n fúnra ara wọn, wọ́n fi ṣe kíni, wọ́n fi fa wàhálà, wọ́n fi fa ogun wọlé sínú ìlú wọn fúnra ara wọn. Ìgbà tó wá di òru, lẹ́yìn tí wọ́n ti ṣàjọyọ̀, tí wọ́n ti jó, tán ti mọtí, tán ti yó, tẹ́ńkálukú ti lọ sùn. Àwọn ará ti bí dẹ̀ ní Wọ́n ṣe ibì kan tó dàbí òróbó tó tán ti lè máa yọjú wò tá wọ́n ṣe síbẹ̀. Ìgbà tán ti yọjú tán rí pé gbogbo wọn ti ń sùn, wọ́n hanrun. Àwọn tí wọ́n fi síta bíi aṣọ́bodè, àyíkálukú náà ń sùn. Nígbà tí ò bá ti sógun mọ́, tí ò sẹ́ni tó ń attack, wọ́n wá rọra sí ojú ibi tí wọ́n ti ṣe tí èèyàn ń gbà wọbẹ̀, téèyàn lè gbà jáde. Wọ́n wá rọra ń sọ̀kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọn pariwo. Wọ́n wá lọ yípo, wọ́n kó gbogbo nǹkan jagun àwọn èèyàn tó sùn lẹ̀ tí wọ́n ń sọ ẹnu bodè. Wọ́n kọ́kọ́ kó gbogbo nǹkan já wọn, wọ́n kó kúrò. Wọ́n wá mú lẹ̀kùn ìloro wọn tí wọ́n ti tì pa yẹn, wọ́n dọ́gbọ́n, wọ́n wá ṣí, wọ́n sílẹ̀ fáwọn tó kù wọn tó ti sá pamọ́ sínú igbó níta. Wọ́n wá fọn fèrè sáwọn tó kù wọn pé, "Tọ̀, ẹ máa bọ̀ o, àti ṣílẹ̀kùn." Gbogbo àwọn tó kù wọn wá ń rọ́bọ̀ pẹ̀lú ẹṣin, wọ́n ń rọ́bọ̀. Àwọn tinúlé, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn tó ń ṣọ́ ẹnu lóró, wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ọ̀gágun tí wọ́n sùn nínú ilé, gbogbo wọn, bí wọ́n ṣe ń gbọ́ ariwo pé ìjà ń lọ ń ta, wọ́n bá ṣe ń jáde láti inú ilé pé káwọn máa jáde bọ̀, pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, ẹnu ọ̀nà lẹ́nu lóró yàrá wọn náà ti ń pa ẹní kálukú wọn kalẹ̀. Bí àwọn Gíríìkì bí wọ́n ṣe ṣẹ́gun ọ̀tá wọn nínú ìtàn yẹn nìyẹn, nítorí pé ọgbọ́n ju agbára lọ. Nígbà tí wọ́n lo agbára tán, rí pé kò ṣiṣẹ́, wọ́n lo ọgbọ́n, ọgbọ́n yẹn wá ṣiṣẹ́. So nígbà míì tẹ́ bá ń gbọ́ tán bá ń sọ pé "Beware of Greek gift", ìtàn yẹn ló máa ń jẹ́ káwọn èèyàn sọ bẹ́ẹ̀ pé gift tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn bá fún ẹ, má rò pọ́n kàn fún ẹ lẹ́bùn lásán. Ó lè jẹ́ pé ó ní nǹkan kan tí ẹ̀bùn yẹn bá dé, pé kó o fura sí ẹ̀bùn tí ẹnì yẹn fún ẹ. So gbogbo nǹkan tí Haúsá Fúlàní tí wọ́n bá ń sọ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí tí olóṣèlú kankan bá ń sọ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìlérí tó wù kán máa ṣe fún wa báyìí, ẹ wà very very careful. Beware of whatever they are saying. Ó dàbí Greek gift ni, empty promises. Àti Àtíkù o, àti Tinubu o, àti Peter Obi o, àti Ọmọyẹlé Sowore o, àti ẹnikẹ́ni tó kù nínú wọn, gbogbo ìlérí tí ẹnikẹ́ni bá ń ṣe nínú wọn, ẹ má tẹ́tí sí wọn. It's going to be a Greek gift. Wọ́n fẹ́ dọ́gbọ́n, wọ́n ń kanlẹ̀kùn, wọ́n ń kanlẹ̀kùn, wọ́n ráyè wọlé. Àmọ́ gbogbo ọgbọ́n tí wọ́n bá lè lò, òun ni wọ́n fẹ́ dá láti wọlé. Òun ni gbogbo ète àti gbogbo èrò tẹ́rí tí wọ́n ń ṣe yìí. Òun ló mú ìtàn tí mo dọra sọ fún wa yẹn, òun ló mú wáyé. Kí ló mú mi tí mo fi ń sọ gbogbo eléyìí? Ohun tí wọ́n sọ fún mi, èmi padà lọ, mo lọ gbọ́ ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yẹn ń sọ lórí program níbi tó ti pè wọlé, tó ń sọ pé bóyá ó sọ pé bàbá òun Fúlàní àbí ìyá òun Fúlàní, then ìkan nínú àwọn parent ẹ̀ Yorùbá, ó nítorí ẹ̀ ló jẹ́ kó máa tú àṣírí yẹn. Ẹ má bínú, mi ò ń fẹ́ dárúkọ lórí ètò mi. Ó dẹ̀ nídìí tí mi ò ṣe ń fẹ́ dárúkọ, nítorí àwọn èèyàn tó máa ń lọ káàkiri, tí wọ́n máa ń gbọ́ program káàkiri, wọn ò ní tẹ́tí sí nǹkan tẹ́ ẹ sọ dáadáa, wọn ò ní mọ nǹkan tẹ́ ẹ sọ. Ìgbà tán bá máa dọ́dọ̀ ẹni tẹ́ ẹ dárúkọ, wọ́n lè lọ sọ pé nǹkan míì lẹ sọ, wọ́n á máa dájà alẹ̀ láàrin sọ̀rọ̀sọ̀rọ̀. Òun ló máa ń fà á tẹ́mi ò kí ń fẹ́ dárúkọ. Nígbà tí mi bá dárúkọ èèyàn, ó ṣòro kó lọ bẹ́ẹ̀ nìyẹn, kó wá sọ pé mo bu ní aborí àbí mo bu ní abimú. Àmọ́ ó léèyàn kan gbòógì nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ṣe ètò yẹn nígbà náà, kó tiẹ̀ tó di pé gbogbo nǹkan fẹjú tó báyìí. Àmọ́ ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá ti mọ ohun tí mò ń sọ, ẹ ti mọ ohun tí mò ń sọ. Audio yẹn wà lọ́wọ́ wọn. Inú mi àti ẹ̀dùn tán bá gbọ́ program yìí, tán bá lè gbé audio yẹn jáde padà, àbí kí wọ́n pín fún àwọn èèyàn kan, jẹ́ kí àwọn èèyàn máa gbọ́ audio yẹn, kán wá wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, dẹ̀ kán wá wo nǹkan tá à ń sọ pé wọ́n fẹ́ ṣe, ó fẹ́ ṣẹlẹ̀ yìí, ṣó wà nínú ohun tí ọ̀gbẹ́ni yẹn sọ? Nítorí pé kí ni, èèyàn tó pè mí, mo mọ̀ pé kò parọ́ fún mi. Information tó fún mi, genuine ní information yẹn. Nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, àwọn SSS wọ́n ti mọ̀, àwọn SSS wọ́n ti mọ̀ nípa ẹ̀, wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ̀ṣẹ́ rí àwọn tó ń pera wọn ní adarí olórí yẹn, wọ́n ti gbọ́ bọ̀, wọn ò ní sọ síta, wọn ò dẹ̀ ní mú lò, wọn ò ní mú ṣe, nítorí pé ohun tí àwọn ń ṣe ni pé kò sílè tó kan àwọn. Gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, àwọn ti ṣe tán àti sá lọ. Mo rí níjẹ̀ ló ń sìn, wọ́n ń post alàgbà Fáyọ̀ṣe. Fáyọ̀ṣe wà níbi tó ti ń gba treatment ń sìn, kò sí ní Nàìjíríà bọ́. Fáyọ̀ṣe wà lára àwọn tó ń jáde tó máa sọ̀rọ̀ fáwọn èèyàn pé ẹ dìbò fún lágbájá, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ìlú tí wọ́n sọ yẹn ṣe ó ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí sí o. Fáyọ̀ṣe ò sí ńbẹ̀ o, ó wà lókè òkun bí tó ti ń gba ètò ìwòsàn fúnra ẹ̀ o. So táwọn èèyàn wọ̀nyẹn tó bá ń jáde, tó bá ń sọ fún yín pé ẹ irọ́ ni wọ́n ń pa o, kò sí Fúlàní kankan tó fẹ́ attack Ogun State o, ẹ irọ́ ni wọ́n ń pa o, wọn ò máwọn kankan tó fẹ́ kó nǹkan jà wọlé o, ẹ wọ́n kàn máwọn kan bí àwọn oníjàngbọ̀n ni o, ẹ má tẹ́tí sí wọn, ẹ má listen sí wọn. Mo fẹ́ rán yín létí wípé this same Ogun State governor, òun ló condemn àwọn èèyàn tí wọ́n lé kúrò ní ìlú wọn ní Yewa, tí wọ́n lé lọ sí Benin Republic. The same governor yẹn ló ń sọ fún yín pé àwọn èèyàn yẹn, wọn kì í ṣe ẹ̀yà Yorùbá o. Àwọn èèyàn wa tá a gbọ́ tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu, tí wọ́n ń sọ èdè Yorùbá lẹ́nu, tí wọ́n dẹ̀ ń sọ pé àwọn òṣẹ̀ṣẹ̀ máa gbèlú yẹn, àwọn máa ń dìbò, àjọ máa ń selection ni. Àmọ́ gbà tó di pé wàhálà dé, ṣe mọ̀ pé the same governor yẹn ló jáde tó ń sọ fún gbogbo wa pé àwọn èèyàn tí wọ́n ń sọ yẹn, wọn kì í ṣe ọmọ Ogun State. Ó ní wọn kì í ṣe ọmọ Ogun State. The same set of people, àwọn náà ń jáde tí wọ́n tún sọ fún yín nísìnyí pé kò sẹ́ni tó fẹ́ attack Ogun State, kò sẹ́ni tó fẹ́ attack Lagos State, kò sẹ́ni tó fẹ́ attack Ọ̀yọ́ State. Wọ́n tún sọ fún yín pé àwọn èèyàn tí wọ́n mú nínú ọkọ̀ tí wọ́n kó jáde, tí gbogbo yín fojú ara yín rí fọ́nrán tẹ̀dẹ̀ rí àwọn nǹkan tán bá lọ́wọ́ wọn, wọ́n sọ pé rárá, pé kò rí bẹ́ẹ̀. Èmi ń sọ gbogbo eléyìí, mò ń kìlọ̀ fún wa pé ẹ jẹ́ ká wà very very careful. Beware of the great gift they are promising us. Gbogbo nǹkan tí wọ́n ń promise yẹn, wọn lè ṣe kankan bẹ́ẹ̀ o. Ẹ̀bùn irọ́, ẹ̀bùn irọ́ ò ní wọ́n ń present fún wa. Presentation irọ́ ò ní wọ́n ń gbé fún wa. Ọ̀nà bí àwọn ṣe máa bá bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ ò ní wọ́n ń san. They want to continue what they have been doing from the past. Wọ́n rí i pé ibi tí ọ̀rọ̀ dé dúró lénìí àti ibi tí gbogbo ọmọ Yorùbá dé dúró, wọ́n rí i pé àwọn ò ní ọ̀nà àbáyọ mọ́. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí wọ́n rò pé ó kù fún wọn ní pé kán máa parọ́ fún wa, kán máa build irọ́ lórí irọ́ láti tàn wá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Ẹ má jà tanra wa o, ẹ má jà tanra wa. Ẹni tó fọ́jú, ṣé ń gbọ́ mi? Ẹni tó fọ́jú nínú ìlú yẹn àti ẹni tó di tí gan, ó ti mọ̀ pé wọ́n ní sí election ní next year, because ẹni tó bá fọ́jú á ti fetí ara ẹ̀ gbọ́ tí wọ́n ń sọ wípé gbogbo èèyàn ló ń sọ. Yàtọ̀ sí pé bóyá wọ́n sọ pé àwọn wòlíì, àwọn àfà, àwọn adáhunṣe kan ríran, even àwọn tó ń ṣèjọba lágbàáyé gan, wọ́n ti ń fẹnu sí, wọ́n ti ń sọ pé àwọn ò rí election kankan tó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn. Ẹni tó tún wá di tí ṣùgbọ́n tó lójú, òun gan ti ń kà nínú ìwé ìròyìn pé gbogbo èèyàn ló ń sọ pé kò sí election kankan tó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn ní 2023. Ẹ wá bira yín léèrè, tí election ò bá ní ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ tí election ò fi ní ṣẹlẹ̀? Ẹ ask yourself deep down inside you, what is about to happen that will end up where there will be no election next year? Ask yourself that question. Bọ̀ láti tọ́ yín sọ́nà láti mọ ìdáhùn sí ìbéèrè yẹn, ẹ wo gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri, ẹ wo àwọn ìfẹ́ tó ń ṣẹlẹ̀. Ibo ló dorí kọ? Orin kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn ń kọ? Ìlú kí ló ń lù? Kí ló ń sọ fún wa pé ó ń ṣẹlẹ̀? Kí ló ń sọ fún wa pé ó fẹ́ ṣẹlẹ̀? Ẹ má bínú o, mi ò wá dẹ́rù bà ẹnikẹ́ni o, mi ò dẹ̀ wá dáyà já ẹnikẹ́ni, ṣùgbọ́n wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ọ̀rọ̀ wọ́n fẹ́ ṣe Christian Christian, wọ́n fẹ́ ṣe Muslim Muslim, òun kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ wọ́n fẹ́ dájà ẹ̀sìn lẹ̀, òun kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọ́n kàn ń lo ọgbọ́n ẹ̀sìn láti wọlé ni. That is not actually where they are going, but wọ́n mọ̀ pé àwọn èèyàn kan máa wà gullible enough, wọ́n máa fall sí trap religion. Òun ni wọ́n ṣe ń gbé religion sí. Àwọn èèyàn kan send àwọn fọ́nrán kan sí mi, màá fi àwọn fọ́nrán yẹn hàn wá nígbà tí bá padà wá lọ́sàn-án. Nínú fọ́nrán yẹn, mo rí àwọn ẹ̀yà Fúlàní, wọ́n ní wọ́n ń ṣe church, pé wọ́n ń ṣe worship. Àwọn obìnrin wọn pọ̀, wọ́n wọ aṣọ. Mo wá wo fọ́nrán yẹn, èèyàn kan wá ń ṣàlàyé pé káwọn èèyàn má lọ fall fún trick yìí o àti trap yìí o.
Mo wá wò ó, mo agree pẹ̀lú ẹni tí ó ń analyse nǹkan tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yẹn. Mo dẹ̀ gbà pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán yẹn. Ṣe rí àwọn ará bíi, ó dàbí ìtàn tí mo sọ fún wa tán nísìnyí ni. Ó dàbí ìtàn tí mo sọ fún wa tán nísìnyí ni. Ọgbọ́n tó kù tí àwọn Fúlàní fẹ́ lò fún wa nìyẹn. Wọ́n ti mì wá wò, wọ́n ti gbé wa wò, wọ́n ti rí i pé igi eléèrà ni wá, àṣẹ gbé. Àmọ́ wọn ṣe tá àti gbé wa jùlẹ̀. Wọ́n wá ń wo ọgbọ́n tí àwọn lè lò láti wọlé sí wa lára. Táwọn bá wá wọlé tán, káwọn ráyè ṣe ọṣẹ́ táwọn fẹ́ ṣe. Ara ọṣẹ́ tí wọ́n fẹ́ ṣe àti ara ọ̀nà àti ọgbọ́n tí wọ́n ń gbà ó ní wípé irú fọ́nrán tí wọ́n ṣe síta yẹn, tí wọ́n ń ṣó àwọn Fúlàní, tí wọ́n ní wọ́n ń kọrin, wọ́n ń worship, wọ́n ń ṣe ilé ìjọsìn. Ẹ béèrè lọ́wọ́ ara yín, àti ọdún wo àtìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí rí fọ́nrán ibi tí àwọn ẹ̀yà Fúlàní tí wọ́n ti ń worship, tí wọ́n ń ṣe ìjọsìn, tí wọ́n wá ń gbé sórí ẹ̀rọ ayélujára? Ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara yín ná. Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ pé kò sí Fúlàní tó ń jọ́sìn àbí tó gbàgbọ́ nínú Kìrìsìtẹ́nì o. Wọ́n pọ̀, kódà mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Gbà àwọn yẹn kọ́ ni irú àwọn tí ẹ rí nínú fọ́nrán tí ọ̀pọ̀lọpọ̀ yín ń rí yẹn o. Àwọn yẹn kọ́ ni irú àwọn tí ẹ ń rí nínú fọ́nrán tí ẹ rí yẹn o. Fọ́nrán tẹ́ ẹ rí yẹn, propaganda ló wà fún o. Wọ́n fẹ́ fi gbé yín mọ́ra ni o. Wọ́n fẹ́ fi báyìí ọ̀rọ̀ láti máa sọ pé ẹ gbogbo yẹn ẹ tẹ̀ máa sọ̀rọ̀ pé Fúlàní ṣe gbá ṣàwo, ṣèbára wọn lélẹ̀, ṣèbí Kìrìsìtẹ́nì ni wọ́n. Ẹ má fall sí trap yẹn o. Ẹ má jẹ́ kán fi yẹn tàn yín o. Àwọn tó jẹ́ onígbàgbọ́ wọn wà nínú Fúlàní, Mùsùlùmí wà nínú wọn. Àmọ́ gbogbo Fúlàní tèmi mọ̀ pátápátá, kò sílẹ̀ tí ò believe nínú òǹdè àti ìfúnpá. Gbogbo wọn náà máa ń de ìfúnpá mápá, náà máa ń de onídè, pàápàá jùlọ tán bá ń da màálù. Sọ ẹ má jẹ́ kẹ́nikẹ́ni parọ́ tàn yín wípé bóyá Fúlàní ò ń ṣe kinní kan. Bọ́n ṣe ń ṣe Kìrìsìtẹ́nì tó ń ṣe Mùsùlùmí làwọn náà ń bọ òrìṣà, náà ń ṣe ògùn. So ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fìyẹn tàn yín. So ọ̀rọ̀ pé wọ́n lè ṣe Christian, òun kọ́ ni mo wá bá wa sọ. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n jẹ́ ojúlówó Mùsùlùmí, tí wọ́n lè ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn apààyàn wọ̀nyí tí wọ́n ń ṣe. Àmọ́ ṣe rí fọ́nrán tẹ́ ẹ rí yẹn tí wọ́n ń post káàkiri, tí wọ́n ń pín yẹn, ẹ má fall sí trap yẹn o. Ẹ má fall sí trap yẹn o. Ara ọgbọ́n àti wọlé sí wa lára ni o. Ara ọgbọ́n àti mú wa láti máa calm down, láti wọlé sí wa lára ni o. Ṣé mọ̀ pé wọ́n ní ejò téèyàn bá bẹ́ lábẹ́kù, ṣé mọ̀ pọ́n ló máa ń ṣe oró bí agbọ́n ni? Wọ́n ní àgékù ejò, ó máa ń ṣòro bí agbọ́n ni. Ejò eléyìí, ọmọ Yorùbá, ẹ ti gé o, ẹ ti gé lágékù, ẹ dẹ̀ gbọ́dọ̀ gé tán. Tẹ bá fi ejò yìí lẹ̀ ní àgékù tí ẹ gé yìí, oró tó máa ṣe, apá wa ò ní ka o, à ní láìkẹ́ o. Àgékù ejò tá a gé yìí, tá a bá lọ ṣe mistake, tá a bá filẹ̀, oró tó máa ṣe, apá wa ò ní ka o. Ẹ pé mo máa ń tẹnu mọ́, mo ní ewì dájúdánu tí àwọn bàbá wa máa ń sọ pé òpò ọ̀bọ gbọ́bọ̀ gbọ̀gbẹ́, òfìrù ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu, tó o bá tètè gbọ́bọ̀ bọ̀gbẹ́, ọ̀bọ ògbé ọ̀bọ̀gbẹ́ o. Òpò ọ̀bọ gbọ́bọ̀ bọ̀gbẹ́, òfìrù ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu, tó o bá tètè gbọ́bọ̀ bọ̀gbẹ́, ọ̀bọ ògbé ọ̀gbọ̀gbẹ́. Ibi tá a bá ọ̀rọ̀ wa dé yìí, ọ̀rọ̀ à ń dance lọ síwájú, dance lọ sẹ́yìn, ó ti kúrò ń bẹ̀ o, because already àwọn tó ń bá wa fà á gan, wọn bá wa ṣeré, wọn bá wa mú lẹ́rọ̀. They are serious about what they are doing. They are serious about what they are doing and they are not hiding it. Wọ́n gbé pamọ́, ó ti fojú hàn ni. Àmọ́ ṣe ni láàánú, ó máa ń dùn mí. Mo rí àwọn èèyàn wa, ẹ̀ ń gbá àwọn èèyàn burúkú wọ̀nyí tí wọ́n fẹ́ wá ṣòro láàrin ìlú wa, tó fẹ́ yọ wọlé, ẹ̀ ń gbá wọn mú. Ẹ wá ń ṣe fídíò, ẹ wá ń gbé wọn sójú ẹ̀rọ ayélujára, ẹ wá ń sọ pé ẹ mú wọn, ẹ gba kinní kan lọ́wọ́ wọn, ẹ wá ń kó wọn fún ọlọ́pàá. Ẹ wò, ẹ máa jẹ̀bi nígbẹ̀yìn ni. Ẹ máa jẹ̀bi nígbẹ̀yìn ni. Tí àwọn people bá padà succeed, ẹ máa padà jẹ̀bi nígbẹ̀yìn ni, because gbogbo èèyàn máa blame yín. Wọ́n máa bí yín pé gbogbo ìgbà tẹ́ ń ṣe fídíò, tẹ́ ń sọ pé ẹ má wọn kan yìí.
Kí ló dé tí ẹ ò máa ṣe the right thing tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn? Kí ló dé? Kí ló dé? Àwọn èèyàn tí gbogbo wa ti mọ̀ ẹ́ pé gbogbo ìgbà tán bá ti succeed lórí ìrìn àjò wọn láti yọ́lẹ̀ wọ àárín wa, wọ́n mọ iṣẹ́ tán fẹ́ wá ṣe, wọ́n máa ń carry out nǹkan tán fẹ́ ṣe ni. Ṣé ìgbà tí wọ́n dé church lọ́wọ́, ṣé wọ́n ṣe fídíò fún anybody tán ṣe ṣọṣẹ́ tán fẹ́ ṣe tán fi sá lọ? Ìgbà tí wọ́n tún padà wá sí Ọ̀wọ̀ níjẹ́lò, ṣé wọ́n ṣe fídíò fún anybody tí wọ́n fi ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe tí wọ́n fi lọ? Wọ́n ṣe fídíò náà. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, mi ò tí ì ṣe ètò gangan. Ẹ rí i pé tẹ bá wò, ẹ rí i pé mi ò kọ àkọlé gan. Àmọ́ bí ẹni tó pè mí yẹn, bí wọ́n ṣe bá mi sọ̀rọ̀ tán lórí nǹkan tí wọ́n sọ pé ó ń ṣẹlẹ̀, mo ní no, mi ò lè gbé yẹn sára, mi ò lè gbé yẹn dìgbà tí mo tó máa compile gbogbo nǹkan tí mo fẹ́ ṣe tán kí wá wá kí n tó máa wá sọ, because bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo wa la mọ̀ now, nobody knows what will happen the next minute. Nǹkan tí wọ́n sọ lù wá dà nìyẹn. Nobody knows what will happen the next minute. Nǹkan tó sọ lù wá dà nìyẹn. That is why every time tá a bá ti gbọ́ information báyìí, immediately, any opportunity tó bá wà, ó ní mo ṣe máa ń bẹ̀ wá lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ẹ má bínú sí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá jáde, tá a bá kàn déédéé present ọ̀rọ̀ bákan tó dàbí pé àwa coordinated. Ẹ má worry nípa coordination, ẹ má worry nípa bá a ṣe gbé kalẹ̀. Tí information yẹn bá wà important, a máa jáde immediately. Anyhow tá a bá lè sọ la máa sọ, torí pé nǹkan tá à ń sọ fún yín, ẹ lè gbọ́ lórí news, wọn ò ní sọ fún yín nílé. Kì í ṣe pé àwọn tó ń sọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ sọ fún yín bọ̀, wọn lè sọ nítorí pé wọ́n máa sanction wọn, wọn ò ní jẹ́ kí wọ́n sọ. Ìròyìn míì tẹ́ ń gbọ́, wọ́n máa ti water it down kí ẹ má bàa really mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ̀nba èyí tí wọ́n bá fún àwọn èèyàn wọ̀nyẹn láàlàfo àbí àǹfààní láti sọ fún yín lórí ìròyìn, òun lẹ máa gbọ́. Òun làwọn èèyàn kan ṣe wà tí Ọlọ́run ti gbé wọn dìde láti máa ran ìrìn àjò yìí lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé ojú wọn tó lé ó tóko. Àwọn náà wà nínú àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, tó yẹ pé tán bá ti gbọ́ rúròyìn bẹ́ẹ̀, wọ́n máa wu ẹni tí wọ́n bá rò pé mo lè sọ̀rọ̀ ẹ fún lágbájá, mo lè finú tán lágbájá, jẹ́ kí n sọ fún lágbájá, ò lè dà mí. Wọ́n á wá pè pé ọ́ ìgbà míì gan, ẹlòmíì nínú wọn, kó má bàa di pé bóyá ẹ mọ̀ wọ́n, táwa di pé tán bá pè yín pé ta ló sọ fún ẹ, ẹ wàá máa dárúkọ wọn. Ìmíì inú wọn gan, wọ́n kàn máa lọ hide pẹ̀lú nǹkan kan, wọ́n kàn máa ju information yẹn sínú inbox. Wọ́n á dẹ̀ sọ fún yín pé ẹ má fojú di nǹkan táwọn fún yín yìí o, àmọ́ ẹ má bínú pé àwọn ò fẹ́ pè yín àbí àwọn ò fẹ́ fojú ara wọn hàn àbí sọ orúkọ fún yín, nítorí pé àwọn ní láti dáàbò bora wọn. Ẹ wo àwọn brọ́dà wa tó wà nílé tí wọ́n ń tiraka, tí wọ́n gbójúgbóyà, tí wọ́n gbójú wọn jáde, tí wọ́n ń sọ̀rọ̀. Ẹ wo bàbá Èkìtì ní ìsìn báyìí. Ṣé mọ̀ pé wọ́n ń lé bàbá Èkìtì kiri? Ṣé mọ̀ pé wọ́n ń kọ lẹ́tà sí bàbá Èkìtì? Either fake ni, either original ni. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Either fake letter ni, either original ni, èèyàn kan ló wà ń di lẹ́tà yẹn, ó dẹ̀ ní nǹkan tẹ́nìyẹn fẹ́ ṣe. Gbogbo tó dẹ̀ wù kẹ́nìyẹn fẹ́ ṣe, kò ń ṣe iṣẹ́ tó dáa, kò ń ṣe nǹkan dáadáa lẹ́nìyẹn fẹ́ ṣe. Ẹnìyẹn ń lépa bàbá Èkìtì nìyẹn. Gbogbo ara dẹ̀ mọ nǹkan tó likely kó happen. Ẹ wo ọ̀gbẹ́ni tá a sọ̀rọ̀ ń pa ẹ̀ nípa ọ̀rọ̀ ti nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ àti fọ́nrán tán sọ pé ẹnìkan ṣe pé bóyá ó ba kábíyèsí lórúkọ jẹ́, tá a sì ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé ọ̀gbẹ́ni yẹn ò dárúkọ kábíyèsí, wípé kán jọ kán bá wa fọwọ́ wọ́nú, kán sọ pé kán fi ọ̀gbẹ́ni yẹn lẹ̀. Ṣáà pé mo sọ fún yín, mo ní gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, kò sí ìdánilójú pé kábíyèsí Ọlọ́wọ̀ ló pe ọ̀gbẹ́ni yẹn lẹ́jọ́ o. Èmi tún ti ń gbọ́ ní àwọn ẹ̀ha bìkan sì yín pé àwọn chọ́ọ̀chì yẹn, àwọn ni wọ́n gbé ọ̀gbẹ́ni yẹn lọ lé ẹjọ́. Àmọ́ ohun tẹ́mi ń sọ ni pé gbogbo ẹni tó wù kó gbé ọ̀gbẹ́ni yẹn lọ lé ẹjọ́, àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. Ọlọ́wọ̀ ní àṣẹ láti sọ fún wọn pé òun ò rán wọn níṣẹ́, kán fi ọ̀gbẹ́ni yẹn lẹ̀, nítorí pé ọ̀rọ̀ yẹn máa dàbí ìgbà tá à ń fọwọ́ lágbáyàn lójú ni. Ẹni tí ò ṣẹ̀ kò yẹ kó máa jìyà ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀. A dẹ̀ ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ àfi ń bẹ ọba ìlú Ọ̀wọ̀, gbogbo ẹni tó wù kó wà ń di ẹjọ́ yẹn tó gbé ọ̀gbẹ́ni yẹn lọ lé ẹjọ́, tí ó ń lo orúkọ yín pé ọ̀gbẹ́ni yẹn bà ọba lórúkọ jẹ́, ọ̀gbẹ́ni yẹn ò dárúkọ kábíyèsí. Ọba aláṣẹ ni ọba Ọlọ́wọ̀, ọba tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ bọ̀wọ̀ fún ni wọ́n. So ẹnikẹ́ni kò lè lọ máa gba ojú kábíyèsí ṣe ńgbà tí kábíyèsí ò rán wọn ṣẹ́.
Wípé kán bá wọn arrest èèyàn kan gbé lọ ilé ẹjọ́. So tó bá jẹ́ pé àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn, àwọn náà wà ń di bí wọ́n ṣe gbé ọ̀gbẹ́ni yẹn tán lọ tì mọ́lé tí wọ́n gbé lọ ilé ẹjọ́, àwa sì máa bẹ ọba Ọlọ́wọ̀ ni. Ẹ̀yin ni ọba, ẹ̀yin ni aláṣẹ nílùú yẹn. Ọmọ yín ni ẹni tí wọ́n gbé, tí wọ́n lọ ń tì mọ́lé, tí wọ́n ń bá ṣe ẹjọ́ tán ló ń bà yín lórúkọ jẹ́. Tá a dẹ̀ ti wo fọ́nrán yẹn, tá a rí pé kò bà yín lórúkọ jẹ́ sà. Ẹ bá wa pàṣẹ fún àwọn tí wọ́n gbé ọ̀gbẹ́ni yẹn lọ ilé ẹjọ́ pé ẹ rán wọn níṣẹ́, kí wọ́n kàn gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́, kàn fi ọmọ ọlọ́mọ lẹ̀, kàn má bà yín lórúkọ jẹ́, kàn má bà yín lórúkọ jẹ́. Ibi tí owó tí wọ́n gbé fún wọn, tó bá jẹ́ òótọ́ náà gbowó fún wọn, ibi tí owó àwọn èèyàn wọlẹ̀ sí ni kí wọ́n sọ fún wa. A mọ̀ pé owó ò sí lọ́dọ̀ yín, kábíyèsí, àmọ́ ibi tí owó yẹn wọlẹ̀ sí ni kán wá sọ fún wa. Kán má gbé ọmọ ọlọ́mọ, kán má tì mọ́lé, kán má fọlọ́pàá threaten àwọn èèyàn mọ́. Tó bá jẹ́ ọwọ́ Ondo State Government lówó wọlẹ̀ sí, torí a ti ń gbọ́ pé ó dàbí pọ́wọ́ Ondo State Government náà sanwó yẹn sí, tó bá jọ̀wọ́ wọn lówó wọlẹ̀ sí, kí governor Ondo State pẹ̀lú ẹkún irọ́ tó wá súnjọ́ kínní àná, crocodile tears, kó jáde kó wá sọ fún wa ibi tó wó wọlẹ̀ sí. Báwo náà ṣe ná owó yẹn tí wọ́n lè sanwó oògùn táwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n ń lò, tí wọ́n ní kán lọ máa fowó ara wọn, kán lọ máa fi ra oògùn iyebíye? A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Ọlọ́wọ̀ fún oore tí wọ́n ṣe àwọn èèyàn yẹn, fún ẹ̀bùn tí wọ́n fún wọn, fún nǹkan tí wọ́n fún wọn. Àmọ́ ní bákan náà là ń bẹ kábíyèsí ọba Ọlọ́wọ̀, ẹ bá wa bọ́ síta kẹ́ ẹ sọ fún àwọn tó gbé ọ̀gbẹ́ni yẹn lọ sílé ẹjọ́, àbí àwọn tí wọ́n lọ ń fi orúkọ yín pe ẹjọ́ yìí pé kí wọ́n bá wa fi ọ̀gbẹ́ni yẹn lọ́rùn lẹ̀. Ẹ rán wọn níṣẹ́ o. Ọmọ yín ni, ọmọ lábẹ́ yín ni, ọmọ nínú ìlú yín ni. Gbogbo àwọn tẹ́ ẹ̀ wá rán níṣẹ́ tó ń bá yín jíṣẹ́ tẹ́ ẹ̀ rán wọn, ẹ tètè pè wọ́n. Àṣẹ lọ bá ń pa ọba kẹyìn dábàá. Kábíyèsí, mo forí ba forí adé o, mo tẹrí ba o, à ń bẹ̀ yín ni o. Ẹ tètè bá a pé gbogbo àwọn gbọ̀ràn mi dẹlẹ́rù tán ní ẹ̀ rán níṣẹ́, tí wọ́n lọ ń bá yín pe ẹjọ́, tí wọ́n gbé ọmọ ọlọ́mọ lọ lé ẹjọ́, ẹnì kan fi ọmọ ọlọ́mọ lẹ̀ o. Ibi tí owó bá wọlẹ̀ sí, ibi tí owó bá wọlẹ̀ sí, òun ni kí governor Ondo State àti àwọn chọ́ọ̀chì yẹn, òun ni kí wọ́n sọ fún wa ọ̀dọ̀ ẹni tówó bá wọlẹ̀ sí àtòhun tó ṣẹlẹ̀ sówó. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fún wọn lówó ni, kán bọ́ síta kán sọ pé wọ́n fáwọn lówó, àmọ́ kán má yọ àwọn ẹni ẹlẹ́ni lẹ́nu. Ẹ̀yin èèyàn tí ẹ bá mọ̀, ariwo ni mò ń pa tẹ́ ẹ̀ ń gbọ́ yìí. Wọ́n ń wá bàbá Èkìtì kiri. Èèyàn kan ti ń kọ lẹ́tà sí bàbá Èkìtì pé wọ́n ń invite bàbá Èkìtì pé kó wá. Yálà òótọ́ ni, irọ́ ni, lẹ́tà yẹn lọ́dọ̀ tèmi kò bójú mu, kò bójú mu. Kí ni wọ́n ń wá bàbá Èkìtì fún? Kí ni wọ́n ní kó wá ṣe? Ẹ̀yin èèyàn mi, ẹ ní bínú sí mi. A máa parí títí àárọ̀ yìí, a máa parí ẹ̀ síbi, nítorí pé kí ni, mo fẹ́ lọ gbáradì, mo fẹ́ lọ múra, nítorí pé a máa padà ṣètò lọ́sàn-án yìí. Ètò tọ̀sán yìí, àwọn fọ́nrán tí mo ní tí mo ti kó jọ, a máa fi hàn ra wa. Ọ̀rọ̀ tá à ń sọ lọ kò tí ì parí o, a máa padà sórí ẹ̀ títí dìgbà tá a tún pàdé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín ni mò ń kí gbogbo wa yí pé ká ríra láyọ̀, ká pàdé láyọ̀ o. Mo dẹ̀ tún ń ṣe ládùúrà yìí pé ire owó ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀, ẹ̀mí gígùn tó ṣàgbà ohun gbogbo, Ọlọ́run á fi jíǹkí gbogbo wa o. Títí dìgbà tá a bá tún pàdé lọ́sàn-án ní, èmi ọ̀rẹ́ yín Mike Ọlá Ifágúgù, mo ní ká ríra láyọ̀ o.